Thousand mo sọ ibi tó bá wù mí, ó nẹ́nìkan gan tó ń sì bá mi nínú ọdún yìí tá a wà nínú ẹ lóṣù kínní, mo ka ₦52,500 kó lórí ọmọ mi yẹn nìkan. Kó lè kó má ṣáà dákú pé irú àìsàn wo leléyìí, arápá ni o, kí ni mo fẹ́ pè é? Kò síbi tí mi ò kí ń gbé ọmọ mi yẹn lọ. Ẹ̀tọ́ Ọlọ́run ìparí jẹ́ yóò dá ọmọ mi yẹn sí. Gbogbo ogun gan tí ọkọ mi gbé tì mí láti ìgbà tí bàbá ẹ̀ kú yìí, kì í ṣogun díẹ̀. Bẹ̀tọ̀ Ọlọ́run nìkan òun ló lè gbà mí sílẹ̀. Gbogbo àdúrà tá a gbà níbi ìlíjọ yẹn tí bàbá ní ká ṣe òru mẹ́ta gan, gbogbo tó ní ká ṣe, èmi ò fọkàn balẹ̀ ṣe àwọn ènìyàn mi. Àdúrà
Mi kú fún tọ́lọ́ ń ṣe inú ayé mi. Torí ọjọ́ ìjẹ́ ìjọ tá a wá síbí ìdìgbà tá a parí program tá a rí dáàdì jáde kí mi àti ọkọ mi ká ṣe program fún ọjọ́ 3 nínú òru. So a ṣe program yẹn, ó ṣàlàyé aláyẹn fún mi, gbọ́ mi ò òye alágbà tí kò yé mi, ṣé mo gbàdúrà, mo ní ogun mi bá nǹkan tó jáde lórí yẹn o, pé ogun ti ṣẹ́. Nígbà tí dáàdì wa sọ ní síta gbàdúrà, inú mi dùn, ayọ̀ mi kún, torí pé kí ni àǹtí mọ̀ mi aládùúrà. Pé bó ṣẹlẹ̀ sọ́nà tá mi, kí ni mo bá sọ, kí ni mo bá wí? Kí ni bá sọ fún Olúwa? Mo láti sọ wípé ẹ ṣeun o, ẹ ṣeun o, Ẹ ṣeun o.
Ẹ ṣé bàbá.
Mo ní láti sọ wípé ẹ ṣeun o. Torí Ọlọ́run ṣe inú ayé mi, tó mi mọ̀ tí wà láàyè. Mo dúpẹ́ torí pé Ọlọ́run tó jẹ́ káṣírí mi kó tú. Bá káyé kó yọ̀ mí, àṣẹ ní bẹ́ni dárò, bá jẹ́ kó rí wa ṣe. Àdúrà méje, ògo méje fún tó ṣe tó lẹ̀ ní gbérí mọ́.
Ṣìkà Ondo àwọ̀ ṣìkà, àwọ̀ ṣìkà ló ń gbé gbọ́lẹ́gbà. Àwọ̀ ṣìkà máa Ondo àwọ̀ ṣìkà, àwọ̀ ṣìkà ló ń gbé jáde gbà. Àwọ̀ ṣìkà Ondo àwọ̀ ṣìkà, àwọ̀ ṣìkà. Lórí pé àríjẹ níjẹ́ ẹjọ́ kó mo wá síbí, mo lálàá pé mo gbé òkú lọ ìlú wa. Mo wá ń rìn ká, mo ń rìn ká lé àdúgbò ìlú wa. Mo wá rí àwọn èèyàn, wọn ní ọjọ́ ni mo wálé. Mo ní mo wálé lé àná, mo gbé òkú wálé. Wọ́n ní ta ni ó kú? Mo ní mèmẹ́ ni kó kú, mèmẹ́ ni kó kú ni. Mo ní mo sá ń lọ ilé ẹ̀gbọ́n mi, ẹ já júwe ilé ẹ̀gbọ́n mi fún mi. Mo dé ilé ẹ̀gbọ́n mi, wọ́n fún mi lé òbùrùkùtù. Òbùrùkùtù yẹn ó dàbí ẹyin wà nínú ẹ̀. Mo fẹ́ mu òbùrùkùtù, mo ní lórúkọ Jésù èmi ò mú o. Mo jí sí ayé, mo gbálẹ̀, mo wà nínú ilé mi, inú bẹ̀ sí ń ro mí. Èmi àtọkọ mi la jòkó síwájú ìtàlẹ́ wa, mo sá wọnú ilé. Ọkọ mi ní kí ló ṣe mí? Mo ní inú ń ro mí. Mo wá lọ sùn, mo pẹ́kun tí wá sórókè yẹn lídìí ẹ̀jọ́. Màkú mo sùn títí tí mo wá múra, mo wá wẹ̀. Ọkọ mi ní kó máa lọ pé àní pẹ́ dé, òun lo oko létí tẹ. Mo ní kí jáká lónà, òun ò lọ. Mo wá sórókè líbì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àríjẹ dáàdi wá sí, dáàdi fẹ́ gbàdúrà. Ó ní àwọn nǹkan wọ́n sáà ń ro ikú. Mo ní mo tètè sá jáde gan torí pé àlá kó mo lá yẹn kò yé mi dáadáa. Ó sáà gbàdúrà fún mi. Mo dúpẹ́ torí pé mèrú òkú ọkọ mi lọlé. Ayé ìbá mi kí ìbànújẹ́ torí bí kí ọkọ mi park machine sí lọ́jọ́ ọjà yẹn, ibẹ̀ gọ́gọ́gọ́ ni mọ́tò yẹn lọ kọlù. Torí pé ọkọ mi ènìyàn 500 lọkọ mi gbé lọ sí igbó dúdú, torí ìyẹn ni kíní yẹn ò fi kọlu ọkọ mi àti machine. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àríjẹ torí pé ohun tó ọ̀tá ń rò lórí mi, Ọlọ́run pé àríjẹ ó bá mi káńsù ẹ̀, ó yí ikú yẹn lórí mi, kò jẹ́ káyé yọ̀ mí, kò sọ pé ẹ ṣèbí ó ti kọ́lé, ẹ onìkan kó máa wá gbélé òun báyìí. Olúwa ẹ̀ jẹ́ kí wọ́n yọ̀ mí. Mo yan Ọlọ́run pé àríjẹ lógo torí pé inú mi máa ń dùn ní gbogbo ọ̀nà. Mo dẹ̀ mọ̀ pé ohun tí inú mi á dùn gan kó máa rí.